Kò bá mi sọ fún un, jẹ́ kó mọ̀ pé ọmọ Dangote ni mí, jọ torí Ọlọ́run. Mo mọ̀ pé o lè ṣiṣẹ́ mi, sọ fún un. Ó ń bọ̀ sí ọmọ tó dé sí.
Báwo ni o like àwọn ọkọjú ló ń tiẹ̀ ẹ? Kí ni nǹkan tó ṣàlàyé fún ẹ bóun ṣe jẹ́ bí?
Ẹ ó sọ pé ọmọ Dangote lòun, àbí pé daddy òun ọ̀rẹ́ Dangote, ọ̀rẹ́ kìíní. Ó dẹ̀ ní pé tó bá ti ṣe pé ọkọ̀ ní kò wá dúró sí ibí báyìí ni, pé àwọn kan fẹ́ kidnap ẹ̀, pé tó bá ti ṣe pé ó máa ṣe bá ṣe máa fly out kúrò níbí báyìí.
Kúrò ní country yìí, òun máa yọ ẹ́ kúrò lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ pa ẹ̀ ni pé olórí burúkú.
Ah ah, uncle, kí ló ṣẹlẹ̀?
Yahoo yahoo ló ń ṣe tẹ́lẹ̀. Ọmọ tó fún lóyún, ó pa ni ló fi dẹ́wọ̀n. Bó ṣe wà yìí, ọmọ ìwọ tó débi, bó ṣe máa bá àwọn ọmọ girls ṣe máa ń yọ wá tó yẹ máa ń fún wọn lóyún tó máa ń ba ayé wọn jẹ́. Kó máa jẹ́ pé o wà núyà, ó tún máa padà bọ́ sínú òṣì. Ó ti yẹ. Tó bá fẹ́ choose ẹ, o lè choose ẹ o. So you love ẹ?
Ah, olórí burúkú tí mo dẹ̀ ti ń fall in love. Ah, ẹ ṣe. Olóṣì.
Àbúrò rí.
Kí ló dé tó bá ayé mi jẹ́ báyìí?